Oríyọmí Hamzat, wọ́n ṣetán láti bá Funny Thinker fà á kó lè tóra wọn. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí náà.
That strength you want to use to appeal to me, I want you to use those strengths now to appeal to them, to get their evidences ready. The evidence of where I had a meeting with Gumi, get it ready. The evidences of where you see me romancing with those people that are destroying our society in the name of religion, get it ready. The evidences of where you see Oriyomi Hamzat and you can prove it beyond reasonable doubt that he is a fanatic, please get it ready. The evidences of where I fought Christians, the evidences of where I fought the traditional believers, please get those evidences ready. I am not going to take it easy, and I'm not going to look aside on this. Take me up for what I have done. I hate people lie. And you are saying it as if you are saying the truth. Get your evidences ready. I'm not arguing with you. I am talking to the people, the people that has the power, the strength, that has the control of the law, that they can call Oriyomi Hamzat. "Look, Oriyomi, you have to drop this." Talk to them now before I start my own. Because if you are talking to me, you are using another name to replace my name. That person that is telling you that you are saved from the cyber bully by doing that is not telling you the truth. For the fact that people can relate what you are saying to me, you have already robbed yourself. I am telling you the truth. I want this to be put, I want you to put an end to this rubbish now. I want you to put a stop to this rubbish now, because there is limit to how I can look aside when you are tampering with the reputation I have built with very hardworking, persistence, tolerance that
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ wo, ẹ̀yin náà, ẹ wo àwọn nǹkan tó ti ṣe rí ilé ayé yìí. Ọmọ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Funny Thinker, gíragíra girigiri ó ṣe nǹkan. Béèyàn bá nímọ̀ díẹ̀ báyìí, kó mọ rí rẹ̀ bí aláìtíì nímọ̀ oníjẹ́ èèyàn lánìkún. Àwọn téèyàn bá sì gba ọ̀dọ̀ wọn kọjá, èèyàn yìí tó ń bá wọn jà. Àwọn ìjà kan sì wà, béèyàn bá jà á, o ò lè borí, kódà kó o jẹ́ pé orí ẹ̀tọ́ ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni àwọn ìjà kan wà bẹ́ẹ̀, mọ àsìkò tó yẹ kó o jà. Eléyìí yóò kàn bomi rẹ ọ́ lásọ lásán, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ Funny Thinker, àwọn ò sì sọ dáa. Funny Thinker o, mò ń pè ọ́ láti ṣàlàyé fún ọ pé ọ̀rọ̀ ẹ tí wọ́n ń sọ, wọn ò sọ dáa. À ń gbọ́ lọ́tún lósì, wọ́n náà sì máa fojú ara ẹ̀ rí. Ó lè mọ́ ní ẹ ò rán yàn ní tó bá wù kán sọ nípa ẹ, ṣùgbọ́n ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ibi tí wọ́n ti fẹnu bà ẹlòmíì jẹ́ dé ní ò jẹ́ kẹ́lòmíì ò gbé rí dòní. Àwọn tó bá nírú ìrírí bẹ́ẹ̀ ni ó sọ. Wọ́n á ní ẹ bá fẹnu bàyàn jẹ́ títí tínú èèyàn bá mọ́ ẹ, yóò padà bọ̀. Ẹ ká sọ fún bẹ́ẹ̀ àdé, àfi kán máa sọ̀rọ̀ yẹn dáadáa lọ́tún lósì. Bọ́n máa ń sọ̀rọ̀ yẹn burúkú kọ́ àwọn èèyàn fẹ́ mọ̀. Fún àpẹẹrẹ, wà láwùjọ kan, wọ́n sọ pé ẹ̀wọ̀ ẹni tó ń bọ̀ lọ́ọ̀kan yẹn o, tó wọ aṣọ búlù yẹn o, tó bá ti ń débí o, tó gbé báàgì yẹn o, tó bá ti ń débí o, ó lè ní o. So ẹ palẹ̀ àwọn nǹkan yín, ẹ mọ̀ tí sọ bẹ́ẹ̀ gan kán, ó lè ní o, ó máa ń fẹ́ wọ́ o, ẹ máa wo nǹkan o, ó máa tó débí sìn o. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá ṣe gbọ́rọ̀ yẹn lábẹ́ bó ṣe wù kó rí, ẹ ti máa mú fóònù yín súnmọ́ tòsí, ẹ ti máa fọwọ́ fa fóònù tó wà lórí tébù súnmọ́ tòsí. Àwọn nǹkan tẹ́ rò pé ojú lè pa fírí kí ọkàn yín ti kó bẹ́ẹ̀, kó di pé yóò dà wá tí ẹ ti máa kó mọ́ra, báàgì yín ẹ ti fà sún mọ́ra, because nítorí pé ẹ mọ̀ pé hey, bí kinní yìí bá lọ rí bẹ́ẹ̀ tóòtọ́, ẹ tí mọ̀ bóyá ẹni yẹn bóyá irọ́ náà ń pa máa bò tọ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ilé ayé ń gbà mí. Funny Thinker, lọ ronú ẹ wò sà, lọ ronú ẹ wò, torí eléyìí kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, ah, ó kù díẹ̀ káàtó, torí Wọ́n ní bóbìnrin bá tàtọ̀rìn, tọkùnrin tàtọ̀rìn, ẹnìkan ó lomi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Alhaji Oríyọmí Hamzat tẹ̀ ń wò yìí, àwọn náà ti rìn inú ayé, wọ́n sì ti dé àwọn ipò tó láàmìlaka. Iṣẹ́ dẹ̀ ni wọ́n ṣe débẹ̀. Kò rọrùn kéèyàn tó tiraka tiraka dépò yẹn lábẹ́ bó ṣe wù kó rí. Èèyàn kan ò lè pé, kò lè sọ pé òun pé lóòótọ́. Ara ìtiraka yẹn náà làwa náà wà nú ẹ̀yà ṣe ń tiraka láti dókè yẹn pátápátá, tó túmọ̀ sí wípé látara àrìn àjò yẹn, ká má fa ẹlòmíì wá sílẹ̀, ṣùgbọ́n kọ́lọ́run Olódùmarè kó dé iṣẹ́ tiwa náà ládé láàmú gbàdúrà. Funny Thinker, fífẹ́ fi yàn kan gba star yẹn kò dáa, ó kù díẹ̀ káàtó, pàápàá ẹni tó ti wá la ọ̀dọ̀ ẹ̀ kọjá. Kódà ẹni téèyàn la ọ̀dọ̀ ẹ̀ kọjá kò dáa, ká tó wá sọ ẹni téèyàn ti la ọ̀dọ̀ ẹ̀ kọjá, ó kù díẹ̀ káàtó. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ ìyànjú mi fún Funny Thinker lásìkò, torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládéédé o. Bó bá délẹ̀ tán, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Lóòótọ́, àwọn èèyàn kan sọ wípé kò tiẹ̀ yẹ kí Oríyọmí Hamzat Alhaji pé kí wọ́n tiẹ̀ wo ọ̀dọ̀ nǹkan tiẹ̀ wọ ọ̀dọ̀ Funny Thinker rárá, pé ajá ẹgbẹ́ ń bígbó, pé ọ̀rọ̀ yẹn ò pọ́rọ̀ òṣèlú lásán ló bí gbogbo eléyìí. Bẹ́ẹ̀ làwọn kan náà ń sọ̀rọ̀ sí Alhaji Oríyọmí pé àá, pé n tán sọ nìyí o, pé ọmọ onírédíò, ọmọ onírédíò. Àwọn kan sọ bẹ́ẹ̀ sọ comment section, bẹ́ẹ̀ làwọn kan sì ń bú Funny Thinker. Ṣùgbọ́n ẹ jẹ́ n ka díẹ̀ fún yín lára àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, ìyẹn táwọn èèyàn sọ sí comment section nípa Alhaji Oríyọmí àti Funny Thinker. Ẹ jẹ́ n fi ara balẹ̀ fi hàn, fi comment yẹn hàn yín. Lára àwọn nǹkan táwọn èèyàn sọ ní comment, ẹ jẹ́ n ka díẹ̀ fún yín. Gbọ́lá Àlàó ó sọ pé ẹ̀wọ̀n dé, alágbọ̀n yá kùjẹ́, ẹkú àlejò kirikiri, ẹkú ojúlọ́nà, ọmọ aláìlẹ́kọ̀ọ́. Ìgbà tẹ́nìkan wàá reply, tẹ́nìyẹn ó dáhùn, ẹnìyẹn sọ̀rọ̀ kan. Kí lẹ́nìyẹn sọ? Ẹnìyẹn ní, "Gbọ́lá Àlàó, abeg, you don make me laugh, enter my neighbor room now." Ẹnìkan ní alájà ó já sọpẹ́ ló sọ yẹn. Then Olúwa mi Tóbilọ́ba Michael ó sọ pé, "Love your vibe, bro, exactly what sweet that boy." Now ẹ wá gbọ́n tẹ́lẹ̀ mi sọ ní, "Very soon now he will start begging. I don't know why those guys choose to be like this." Ẹnìkan ní, "I like this movie, okay, I like this move. The guy needs to learn his lesson." Ẹnìkan ní, "Take Alado join him please." Kamilu Kazeem ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan ní, "Has Oriyomi accepted that he is now ọmọ onírédíò? Because I don't understand why he thinks Funny Thinker was referring to him." Wọ́n ní Funny Thinker ò kú dárúkọ wọn directly, nígbà dáhùn pọ̀ ọmọ onírédíò pé why tí wọ́n máa so. Aṣíwájú Alsharaf Ọlábọ̀dé ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan ní, "God bless you, Oríyọmí." Ẹnìkan ní, "Ọ̀rọ̀ òṣèlú nìyẹn, kò kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń dá lóhùn jàre." Jimoh Muideen Adémọ́lá ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan, "But he didn't mention any name now, he just said Radionic and Bùnmi." So ẹnìkan wọ́n fi Arabic kọ orúkọ wọn, mi mọ̀ kà, but wọ́n sọ pé, "Wow, exactly what I comment on that guy post, not knowing that Alhaji will come out. Nice move. I want him to provide who is Radionic, who is Bunmi, Monday Igboora, Ọ̀run Olórin and others that used to mention." Ẹnìkan ní, "Yes, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn sí Oríyọmí báyìí. Ọlọ́run máa fún yín ṣe, ó máa pẹ́ lẹ́wọ̀n." Ẹnìkan ní, "Better free this boy, don't let polofo boy make you lose focus." Ẹnìkan ní, "Alhaji, ẹ jẹ́ fi olórí ibú yìí lẹ̀ fún Ọlọ́run kí ó má bà èròǹgbà yín jẹ́. Òun ni aráyé máa sọ wípé ẹ fi ọwọ́ ọlá gbá lójú ni ẹ fi bá ṣe kọ Yorùbá ń lágbára." Ẹ ṣeun. Nǹkan tí wàá láti sọ ní wọ́n ní wọ́n padà fọwọ́ ọlá gbá lójú ni. Ẹnìkan, "God bless you, my incoming governor, good movement." Ẹnìkan ní, "Yes, I support you, sir."
Ẹlòmíì ní, "I'm now loving Oriyomi Hamzat more. Thanks so much for the move." Ẹnìkan ní, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni agbọ́. Funny Thinker ti padà wọ́ bàtà sùn náà fẹ́ sọ ọkọ̀ wọ bàbá sùn, èèyàn lè wọ bàbá sùn, but typographical error ló máa jẹ́. Bákan náà wọ́n ní, "Oríyọmí, ride on, incoming governor by God's grace." Ẹnìkan ní, mo sọ pé ẹnu ni ìṣòro tó ní, àti pé ó ti ṣe ayé, àmọ́ ó yẹ kí wọ́n kọ́ ọ ní ọgbọ́n lẹ́ẹ̀kan. Ẹlòmíín ní, Oríyọmí jèbùrẹ́, Arẹ́gbẹ́ṣọlá sọ jù báyẹn lọ sí Ààrẹ Bọ́lá Ahmed, kí ló fi ṣe? Ó fà lé Ọlọ́run lọ́wọ́. Adúrú oore tí aṣíwájú ṣe fún un, ibi ló fi san odidi oore náà. Ẹ dákun, ẹ máa take it easy, ẹ dákun, ẹ máa take it easy fún wéèrè o. Ẹlòmíín ní, "Thanks you, my incoming governor." Thank you náà wẹ́ sọ, "Thank you, my incoming governor." Ẹ̀kọ́ tí àwọn òbí Funny Thinker kò kọ́ ọ, mo fẹ́ kí ó lọ́ọ́ kọ́gbọ́n nínú ẹ̀wọ̀n. Gbogbo àwọn tó ń kọ́ ní àwọn nǹkan tó ń sọ kọ́ ló máa wọnú nínú àjàalẹ̀ mọ́ ìkọ́ Yorùbá ńlágbára. Ògúndélé Ọlánìkẹ́ nàkọ́ bẹ́ẹ̀. Ẹlòmíín ní, ẹ jẹ́ kí ọmọ olórí burúkú kọ́ ọgbọ́n gidi. Very good, sir. We need the action immediately. Funny Thinker, ẹnu ti kó bá a. Òkìkí ọmọ Amusa má dá olórin olórí burúkú náà fẹ́ kọ aṣọ funfun lẹ́wọ̀ kí olórí burúkú má ta epo sí aṣọ àlà yín. Ayé ọmọkùnrin yẹn ti bàjẹ́. Ìjọ tí èèyàn bá ti gbàgbé olóore ẹ̀, onítọ̀hún ti kú. Wọ́n ti gbé sin ni, wọ́n ti gbé sin ni, wọ́n ti gbé sin ni wọ́n fẹ́ kọ́. Now I'm very, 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 very happy to hear this from you, sir. Thank you for this. Olórí burúkú ọmọ àlè, ọmọ yẹn sì máa lọ alágbọ̀n láìpẹ́. Gumi representative, we heard you. Ntẹ́lómi sọ nìyẹn o. Ó ní, "Gumi representative, we heard you." Ẹnìkan ní, "We know you, we no know you too." Okay, "We now know you too" ló fẹ́ sọ. Ọ̀túnba Adémọ́lá ló sọ bẹ́ẹ̀. Ó ní, "Gumi representative, we heard you." Hamzat Adéjàre wá sọ pé, "We now know you too." Ìyẹn ni n táwọn sọ mẹ́ẹ̀. Funny Thinker will learn in hard way. Please pursue this, don't let this slide. Olúmídé Onígbìndé ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan ní Èyítáyọ̀ Williams sọ pé, "But it's not mentioned your name," pé he has not náà fẹ́ kọ pé wọn ò tí ìbá dáa. Tó bá yẹ pé Yorùbá la fẹ́ máa lò comment, ẹ já máa farabalẹ̀ fi Yorùbá kúkú comment. Yorùbá mi náà òkúkú tún ní correct ìbọn bá kọ́ ìyẹn bẹ́ẹ̀. Adéwálé Ìrànlóye àbí nǹkan wọn Ìrànlóye, wọ́n sọ pé Oríyọmí next governor Ọ̀yọ́. Wọ́n ṣàkọ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, comment pọ̀ bí bá ní nǹkan. Ẹnìkan ní, "Bloggers ṣá, why don't you start the video from the beginning? And moreover, I don't think he mentioned Funny Thinker. Alhaji is talking generally." Pé Alhaji náà ti dárúkọ anybody, ṣùgbọ́n wọ́n bá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, Funny Thinker náà ń bá wí bẹ́ẹ̀ bá wò dáadáa, Funny Thinker ni ìyẹn bẹ́ẹ̀. Another one: "You have tried enough. Let's call a spade a spade." Ẹnìkan ní, "It's about to go down," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí bá ní ka comment yẹn, ibi ìlà sùn ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Èrò yín pẹ̀lú gbogbo ẹ̀, ẹ já mọ́ Ní comment section. Ìyẹn gbọ́ títà òjókòó. Àwọn nǹkan kan wà tí mo lákìyèsí ẹ̀ tí mo dẹ̀ rò pé ó ṣe pàtàkì ká tún kọjú mọ́. Lára ẹ̀ ni wípé Yorùbá ń sùn. Fúlàní kan, ó mú ọ̀pá ìdáran rẹ̀, ó fi na ikọ̀ Àmọ̀tẹ́kùn kan, ó fi na Àmọ̀tẹ́kùn kan débi pé ẹnu ẹ̀ bẹ́jẹ̀, ẹnu bàjẹ́. Màá fi hàn yín náà nínú fídíò yìí. Ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin náà wòrú yẹn, ẹ̀yin náà wòrú ẹ̀ ní orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá wa, lórílẹ̀-èdè Yorùbá wa yìí náà, nílẹ̀ Yorùbá wa yìí náà. Ọkùnrin yẹn dẹ̀ tún, àwọn Fúlàní yẹn tún dúró tán ń daran. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé kò lè lọ, kò lè lọ bí kankan. Tẹ́ ẹ dúró bẹ́ẹ̀ o, tẹ́ ẹ dúró síbẹ̀, níbi tẹ́ ẹ dúró sí yẹn náà, kò lè lọ, kò lè lọ, ń sún lọ wájú díẹ̀díẹ̀, kò lè lọ, kò lè lọ. Á lọ tán sìn, social media nìkan náà lẹ́ẹ̀ máa post ẹ̀ sí. Àti pé Yorùbá, ẹ jí gìrì. Ọdún ohun tó ṣẹlẹ̀ gangan, gẹ́gẹ́ bí n ta gbọ́ díẹ̀ fẹ́rẹ́fẹ́, ni pé bóyá màálù yẹn jánà lójijì. Àìmọye irú ẹ̀, mo lọ sẹ́kọ̀ọ́ níjọ́ wo mẹ́ẹ̀ mo ń bọ̀, màálù jánà lẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn, lẹ́sprẹ́sì tí ọkọ̀ rìn jùlọ ní Nàìjíríà, which is Lagos Ìbàdàn Expressway. Ẹ́ màálù inú Èkó la ṣì wà ńgbà yẹn, ó já náà. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Ó lè cause accident. Àmì accident tó tẹ̀ ti cause, àmì ẹ̀mí tó ti mú lọ, ẹranko ó mẹ́mí èèyàn lọ. Àwọn tó kúkú ń dá gan tí wọ́n wá ènìyàn tó, because tí èèyàn bá wù ènìyàn ni a mọ̀ wípé àwọn nǹkan kan wà tí ó yẹ kí ẹ wo ẹni tó bá máa gbẹ̀mí èèyàn, èèyàn ò gbọ́dọ̀ ṣe. Ẹranko kan ni ó máa hùwà tó tún lè gbẹ̀mí ọmọlàkejì tàbí tí ó máa lé ikú sọmọlàkejì. Yorùbá dẹ̀ ń wò, àwọn òbí eléyìí kò dẹ̀ dá, kò dá o. Ká bára sòtọ́rọ̀ àti òkodoro bẹ̀ dá rárá. Ìyẹn bẹ́ẹ̀. Nígbà tó a sọ pé ókè o, ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n lè ṣiṣẹ́, ẹ wá wo bí situation kan ṣe rí. Ẹ̀yin náà wò nú fídíò yẹn, ẹ wò, ẹ farabalẹ̀ wo fídíò yẹn.
Fúnra rẹ̀ ló lọ já màálù yẹn, màálù yẹn fò jáná, màálù yẹn ò dúró rárá, màálù yẹn fò bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé lápá ibìkan abo bí ẹnu yẹn nígbà tó yá. Ìdí ni wípé nínú ètò ìlànà ojú òpó ayélujára, wọn fẹ́ tó ní ṣe pẹ̀lẹ́ jẹ́, torí máa rí bíi pé ah, irú kí wàá lélẹ́yìí. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà wúrú yẹn, ẹ wúrú yẹn, ọmọ ọlọ́mọ, ẹni ẹlẹ́ni làwọn Fúlàní ṣe báyìí sí. Ẹ́ eléyìí tá a rí nìyẹn. Eléyìí tán máa yàdá tíyàn ńkọ́, ìbọn, gbogbo ẹ̀, ó burú jù. Torí ẹ̀ mo rí ikọ̀ kan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀dá sílẹ̀ tán pè ní olórúkọ kan tí wọ́n pè é. Mo fẹ́ kẹ́yẹ kẹ́ ẹ tún farabalẹ̀ kẹ́ ẹ wò nínú fídíò yìí. Ẹ sáré wò ní fẹ́rẹ́fẹ́.
Ok.
So wọ́n pè é ní Ìjẹ́ẹ̀kùn Security Alert. Òní olóyè Sunday Igboho ni wọ́n pè é, tó túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan yìí, kókó bẹ̀ ṣáà ní pé káràbò nílẹ̀ wa mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, èrò tiyín pẹ̀lú fídíò yẹn, já mọ̀ ní comment section, kẹ́ ẹ̀ dẹ̀ bá share ẹ̀ fáwọn ẹlòmíì. A nífẹ̀ẹ́ yín torí ẹ̀yin lẹ́yìn àwa lè yan yín bí èèyàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Renix Reshape Limited, egbògi natural ni wọ́n, go natural. So àwọn àgbo, egbògi, àwọn oògùn tí wọ́n ti ṣe sí oníkóró, ìwọ̀n tó jẹ́ ní ìlànà àwọn bàbá wa tí wọ́n ti lọ ṣe ìwádìí àti àwọn ẹ̀kọ́ tó jinlẹ̀ nípa ẹ̀, ó ní wọ́n ń lò fáwọn èèyàn táwọn èèyàn ń dúpẹ́. Wọn kàn ní déédéé lo oògùn fún yín láì ní mọ kí ni tó ń ṣe yín àti ìwọ̀n iye oògùn tó yẹ kẹ́ ẹ lò sí. Gbogbo ẹ̀, inú àyẹ̀wò tẹ́ bá ṣe ni wọ́n ó ti rí i dájú pé wọ́n ṣàmúlò láti fi mọ ohun tó tọ́ fún yín. Wọ́n á sì ṣètọ́jú inú yín á dùn. Àmọ́ àwọn tẹ́kùn wà UK tó ń pè wá, tán wà káàkiri àgbáyé àti Nàìjíríà wa ń bí náà, inú wọn ń dùn pé àwọn lo oògùn Renix Reshape, ó dẹ̀ ń ṣiṣẹ́. Kinní kan tiẹ̀ wà, ẹ bá mú kinní wọn mẹ́ẹ̀, ẹ bá mú wá lára àwọn kinní yẹn, ẹ̀hẹ́n, lára àwọn kinní tẹ̀ ń wò yìí, èmi gan máa ń mú Ó ní àwọn iṣẹ́ kan tí ń ṣe lára mi. Ah, ìròyìn ò tá fojúbà bẹ́ẹ̀ bá mú lẹ́yìn understand nǹkan tá à ń sọ. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, big boys ni ọkùnrin. Ẹ bá fi gbáyàwó yín mú tọ̀tà rẹ̀ ta, torí ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Kòkòkò bákan náà lè jẹ̀dí lé gbogbo àwọn oríṣiríṣi àwọn nítorí lè má mú kọkùnrin. Then ẹ ní kàn máa ṣe kíní ti pọ̀jù lára ẹlòmíì, ẹ̀rọ gbogbo ẹ̀ á moderate. Renix Reshape ló ṣe. Mọ́dùnjọ́ ni àwọn drink eléyìí, oríṣi bíi mẹ́ta ni. Mọ́dùnjọ́ Big Boys wà, Mọ́dùnjọ́ herbal drink wà, Mọ́dùnjọ́ coffee drink wà. Eléyìí bá wù yín bẹ́ẹ̀ ni ẹ mu. Coffee drink yẹn ni pé oorun ò ní kùn yín, bóyá lásìkò tẹ́ fẹ́ kàwé, bóyá lásìkò tẹ́ fẹ́ ṣe àwọn iṣẹ́ kan, fẹ́ drive. Mo máa ń lò ó torí èmi sábà máa ń fẹ́ sùn díẹ̀díẹ̀ ńgbà mi tí n bá ti stress ara mi. So ṣùgbọ́n tí n bá ti gbà á, tí n bá ti lò ó, kókókó báyìí ni inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, ọkàn mi sì máa ń balẹ̀. Torí ẹ̀, ẹ̀yin náà ra ti ń kẹ́ ẹ lò ó. Ìyẹn ni tí mo ní kí n sọ fún yín. Ibi tẹ́ bá sì wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní ọjà wọn wà. Bákan náà, Alani Nightingale, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, wọ́n ṣẹ̀ gbé yẹn jáde ní. Ẹ jọ̀ọ́, ẹ lọ wò ní gbogbo social media handle. Ó dùn gan ni o, ó dùn gan gidi. Orin Alani Nightingale ó kọjá bẹ́ẹ̀, ẹni bá gbọ́ ló mọ̀. Ọ̀kẹ́rẹ́ ti gun rókò, ojú ọdẹ dá. Ọ̀kẹ́rẹ́ ti gun rókò, ojú ọdẹ ká. Ẹ má jẹ́ nǹkan yòókù fún yín, ibẹ̀ ní kẹ́ ẹ ti lọ wò ó, torí kò dùn lẹ́nu mi tó ẹni tó kọ. Tóbi Fásùgbà ló kọ mi, Alani Nightingale sì ló kọ orin yẹn. Ẹ lọ subscribe ní gbogbo streaming platform, kẹ́ lọ wò, kẹ́ subscribe, kẹ́ follow wọn bẹ́ẹ̀. Ẹ máa wo fídíò yìí, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélujára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélujára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.